Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Mo yìn ọ́ lógo, Ọlọ́run nínú àwọn ọ̀run. Mo ń pẹ́ mo yìn ọ́ lógo, mo yìn ọ́ lógo, mo gbóṣùbà forúkọ rẹ, bàbá ayérayé, Ọlọ́run tí jẹ́ èmi ni má sì ṣe bẹ̀rù. Mo yìn ọ́ lógo. Mo níbi ó bá mi dé lóní, orin ọpẹ́ ló yẹ mí. Mo yìn ọ́ lógo, Ọlọ́run àwọn ọlọ́run, mo yìn ọ́ lógo. Bàbá mi, ọkọ mi, ìwọ ló bá mi ṣe, ìwọ láláfẹ̀yìntì mi. Mo yìn ọ́ lógo. Gbogbo bí o gbé mi dé, ọlá rẹ̀ náà ni, àánú rẹ̀ náà ni. Mo yìn ọ́ lógo. Mo ní o ṣáà mọ́ tọ́jú mi lọ, n ó mọ̀ yàn ní lójoojúmọ́. Ayérayé, mo yìn ọ́ lógo. Wọ́n pé mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí mo bá dé. Ah, ọpẹ́, ìyìn àti ògo náà ló máa tún gba ẹnu tèmi kan lóòrò èní, nítorí pé láìsí ọlá rẹ, láìsí àánú ẹ, láìsí oore ọ̀fẹ́ ẹ, kí ni mo já mọ́? Kí ni mo lè dá ṣe? Kí ni mo lè dá sọ? Òun ló jẹ́ máa pé mo yìn ọ́ lógo. Ibi ó bá mi dé lénìí, ọlá rẹ náà ni, oore ọ̀fẹ́ rẹ náà ló mú mi kí n mọ̀ ṣàkọ, kí n mọ̀ yan fanda. Gbogbo yín tẹ̀ wá nílé, ẹ jẹ́ á gbẹ́jọ́ wẹ́wẹ́ lẹ̀, ẹ jẹ́ á mọ̀ yin Ọlọ́run alààyè lógo. Ká máa yìn, ṣáà mọ̀ yìn. Bó o bá tiẹ̀ rí nǹkan tó o fẹ́ yìn fún, ìwọ ṣáà sọ pé o ṣe dídá tó o dá mi sí lénìí, orin ọpẹ́ náà ló yẹ mí, òun náà ló yẹ ẹ̀yin náà tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè ní. Kí máa fi ẹ náà kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá àti yín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, aya Olúwaṣeun fún mi, aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ ẹ ti mọ̀ pé ní àyájọ́ ọjọ́ tá a wà yìí, èmi àti èkejì mi náà lájọ máa ń dé. Àjọ dé sórí ètò lóòrè ní ni ìyá wa, ẹ̀ ǹlẹ́.
Ó wá wá nìyẹn o. A kú dédé àsìkò yìí o.
Ṣé dáadáa lẹ dé?
Dáadáa ni o, a dúpẹ́ fọ́lọ́run.
A kú ìlú wa yìí.
A kú gbogbo ẹ̀, a kú bójú ọjọ́ ṣe rí, a kú bílùú ṣe rí.
Yóò kúkú dáa.
Àmì yóò sàn, yóò dùn.
Bẹ́ẹ̀ni.
A kú àmúmọ́ra.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Olúwa ṣeun. A mọ̀ pọ̀pọ̀lọpọ̀ èèyàn máa wò wá báyìí, wọ́n á ní, "À, ojú wọn dán àwọn eléyìí." Àwọn òkùnkùn ní tán yìí.
Bẹ́ẹ̀ni.
A ní fún yín lófo. Oore ọ̀fẹ́ làwa náà rí gbà.
Bẹ́ẹ̀ni,
Gbogbo ojú tó ń dán yìí, iṣẹ́ là ń ṣe, iṣẹ́ wa ni o.
Bẹ́ẹ̀ni.
Good looking is our business.
Bẹ́ẹ̀, a rí jù bẹ́ẹ̀ lọ.
Business ni. Business ni, ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, àṣì lórí ọ̀fẹ́ gbà náà ni.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ dá wa lójú náà pé iná lórí ọ̀fẹ́ gbà, torí pé kí ni tẹ bá láǹfààní àti máa gbọ́ wa, tẹ tún láǹfààní àti máa rí wa lákòókò tá a wà yìí, oore ọ̀fẹ́ náà lè rí gbà.
Oore ọ̀fẹ́ ni.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tán ti rò pé, à, irú ọjọ́ èní yìí, mo fẹ́ ṣe gbá, mo fẹ́ ṣàwo, mo fẹ́ ṣe ìkòkò bàbá ṣásùn.
Bàbá ṣásùn.
Wọn ò rí i ṣe. Tí wọ́n bá tiẹ̀ rí i ṣe nìkan lásán, àgbọ̀ yẹn bóyá kò sówó lọ́wọ́ wọn, àbí ẹlòmíì bóyá ó wà lórí ìdùbúlẹ̀ àìsàn.
Ee, Ọlọ́run.
Àbẹ́lòmíì ó ti wà níbi tí ò ti jára ayé mọ́. Òkú tó ti kú, òun ni ò lè yìn.
Kò lè yìn. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n èyí tó wà láàyè, ìrètí wà.
Ìrètí wà.
Pé ó sì máa dáa. Ó dẹ̀ máa dáa fún gbogbo wa káríkárí.
Ó sì Láṣẹ Ọlọ́run ọba.
Láṣẹ Ọlọ́run Aláwùrábí. Ẹ káàbọ̀, ẹ kú àmójúbà ètò ní ètò lákọ̀tún ìjíròrò òwúrọ̀ Special edition leléyìí tó máa ń sọ̀rọ̀ nípa ìdílé, tó ń sọ̀rọ̀ nípa ọkọ sí ìyàwó, ìyàwó sí ọkọ, òbí sí ọmọ, ọmọ sí òbí, ìrìnàjò olólùfẹ́ méjì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Níbí báyìí, àwa kọ́ la máa ń dá sọ, la máa ń dá gbè. Àkọ́kọ́ náà, ẹ̀yin náà máa ń bá wa dá sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àjọ máa ń sọ ọ̀pọ̀lọpọ̀ ìjíròrò wa.
Bẹ́ẹ̀ni, àjọ máa ń sọ ni.
Àwọn àtẹ̀jíṣẹ́ tá ń gbà ni.
Àjọ ń sọ ni.
Àwọn ìpè tá ń gbà òun ni.
Kí la lè dá sọ?
Tá bá wá ní pé tí Ọlá bá wá ní Ayọ̀ ń gbénú, báwo wá ló ṣe rí lọ́dọ̀ tiẹ̀? Àbí tí Ayọ̀ ń gbénú ní Ọlá, báwo ló ṣe rí lọ́dọ̀ tiẹ̀? Àwa máa sọ̀rọ̀ yẹn ní pé Ọlọ́run kún ẹnu wa láti bá wa ṣe. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri káàkiri pátápátá. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, ẹ mú kàlẹ̀ kẹ́ fẹ̀yìntì ká jọ jẹ̀gbádùn ètò náà láàárọ̀ yìí. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Aya wọn ló mú Èkìtì, ọmọ wọn lóńdó, Òkè Àgbè Àkókó. Ibẹ̀ náà ní gbogbo ẹ̀yin tèmi lóńdó, ẹ mẹ̀ǹjọ̀ o. Ẹ jẹ́ ká jọ rìnrìn àjò ìjíròrò òwúrọ̀ yìí lónìí, ká tún jẹ̀gbádùn ẹ̀ délẹ̀ délẹ̀. Nígbà tí èmi àti Ọlá tá máa máa jíròrò ọ̀hún ní ṣísẹ̀ntẹ̀lé. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ó ṣeun èkejì mi, ẹ kú àtótónu, ẹ kú àtótónu. Ẹ gbọ́ ẹ̀yin ará ilé, ẹ ti mọ̀ pé tí a bá ti dé ní àyájọ́ ọjọ́ tá a wà yìí, àwọn ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó wa, láàárín olólùfẹ́ méjì, láàárín lọ́kọ-láya, láàárín bàbá sọ́mọ, ohun tó ń ṣẹlẹ̀ nínú ilé wa pátápátá, òun náà la máa mú sẹ́nu lórí ètò yìí lénìí. Ṣùgbọ́n kó tó di pé a máa lọ kán lu agbami ètò ní pẹrẹwu, ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa fi ṣíra wa létí, òun la máa pe àkórí ẹ̀ ní ká fi ọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi ń mọ́. Nínú ìgbéyàwó, ká fọwọ́ wẹwọ́, òun lọ́wọ́ fi máa mọ́. Kí ọkọ kó fọwọ́ wẹwọ́ pẹ̀lú ìyàwó, kí ìyàwó kó fọwọ́ wẹwọ́ pẹ̀lú ọkọ. Òun ló máa jẹ́ kí ètò inú ilé kó máa lọ ní mẹ̀lọmẹ̀lọ. Tí a bá ń sọ pé ká fọwọ́ wẹwọ́, kì í ṣe pé ká lọ fi omi sínú,
Ká lọ fọṣẹ sínú omi.
Ká fọṣẹ sínú omi, ká máa fi ọwọ́, ká máa fi bára wa wẹwọ́.
Yorùbá jinlẹ̀ gan.
Ah, ah, ó jinlẹ̀.
Yorùbá lákàwé, wọ́n lápèjúwe rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ohun tí à ń sọ ni pé tí ọkọ bá ti ń fà á, kí ìyàwó máa bá a fà á. Kí àwọn ọmọ gan kí wọ́n máa gbé e, kí gbogbo ẹ̀ kó lè ṣe kí ni?
Kó lè dúró.
Kó lè dúró dáadáa.
Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́,
Ọ̀pọ̀lọpọ̀ inú ilé mi ló wà. Ìyàwó nìkan ló máa máa forí ṣe, máa fọrùn ṣe, máa forí ṣe, àti sáré lọ ibi iṣẹ́ eléyìí, àti sáré lọ ibi iṣẹ́ tọ̀hún. Gbogbo nǹkan tọkọ máa ṣe láyé yìí ò ju pé, ẹ kí ló ń wá káàkiri gan-an? Ẹ ó jẹ́ máa ṣọ́ra ẹ, ó jẹ́ rọra. Ẹ á dẹ̀ ti gbàgbé pé owó tí arábìnrin yìí tó ń forí jálamba, jálamba, jálamba káàkiri, òun náà làwọn ṣe jọ máa wá pọnnu mọ́. Wàá sì rí irú ọkùnrin bẹ́ẹ̀, wọ́n á na ẹsẹ̀ báyìí.
Chief landlord.
Chief landlord ni, Olúwa là ń bẹ̀ lọ́dù. Á jókòó báyìí, wọ́n á na ẹsẹ̀. Wọ́n á máa ṣe ààrẹ apàṣẹ wàá.
Ìyẹn ò tiẹ̀ dáa rárá.
Ó ti pẹ́ jù o. Ṣé o máa go tó dé inú ilé yìí lánàá? Ṣé o máa go tó wọlé níjẹta?
Lẹ́ni tó ń dààmú kiri.
Nítorí tiyín.
Nítorí tiyín.
Nítorí ilé. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó máa ń ṣe bẹ́ẹ̀, wọn ò dẹ̀ kí wọ́n wò pé ọmọbìnrin tó ń jálamba káàkiri, tí àwọn náà bá dìde, táwọn náà jálamba kiri, bóun náà ṣe ń já yẹn, nǹkan á tún rọrùn, á tún dáa ju bí ó ṣe wà lọ.
Bẹ́ẹ̀ni. Nǹkan tèmi ṣe like àwọn ẹ̀yà Ìgbò nìyẹn o. Ṣàṣà ni ọkùnrin Ìgbò tíyàwó ẹ̀ máa ṣe business kan tó máa máa yá, tó máa máa wòran. Before you know it, ó ti join ẹ̀.
Wọ́n ti jọ ń ṣe.
Wọ́n ti jọ ń ṣe. Bó jẹ́ àkàrà lobìnrin yẹn ń dín tà. Bẹ́ẹ̀ ni.
Bàbá ti bẹ̀rẹ̀ sí ní gbowó.
Ó ti, wà bẹ́ẹ̀ ni. Ó máa ń rí wọn dáadáa.
Dáadáa.
Before you know it, wọ́n ti ní spot méjì, spot mẹ́ta, bàbá head kan, ìyá, kó jẹ́ úgú. Lọ wo àwọn Íbò tó máa ń ta úgú yẹn, úgú, ẹ̀gúsí, ọ̀gbọ̀nọ̀, gbogbo ẹ̀ yẹn. Tó bá jẹ́ pé ìyàwó ló kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí, ọkọ ẹ̀ máa gbárùkù tì ní. Bó dẹ̀ jẹ́ pé ọkọ náà ló bẹ̀rẹ̀.
Ló bẹ̀rẹ̀, ìyẹn ló tiẹ̀ common jù.
Ìyẹn ló common jù.
Ìyẹn ló common jù.
Wọ́n á ti gbárùkù tì.
Dáadáa, kò sí ṣọ́ọ̀bù Íbò tó wọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kó jẹ́ ìyàwó ló máa wà nídìí owó.
Bẹ́ẹ̀ ni.
Tọkọ máa máa wọlé, tó máa máa jáde, tó máa máa wọlé. Tàbí ọkọ lá wà nídìí owó.
Àwa Yorùbá la ní problem yẹn.
Bóyá kí n sọ pé ego ló máa ń fà á.
Kó sú mi o.
Ego mi ò lè.
Tíyàwó bá ń ṣiṣẹ́,
Mi ò lè dúró síbi tí ìyàwó mi ti ń ṣiṣẹ́ náà.
Tíyàwó bá ń ṣiṣẹ́, tó bá boom,
Mi ò lè dúró síbi tí ìyàwó mi ti ń ṣe kinní kan náà.
Ibẹ̀ ni orientation wa ni.
Ọkọ ni mí.
Ẹbí náà, àwọn ẹbí náà pẹ̀lú.
Ẹbí pẹ̀lú. Ṣé ó tiẹ̀ wá mọ ibi tí ẹ̀rù Ọlọ́run ti máa ń bà mí nínú àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí? Ni pé tọkọ bá tiẹ̀ wá jẹ́ pọ́kọ ló ní business tó dẹ̀ ń gbòòrò tó ń gbòòrò, tí ìyàwó wa dìde pé àjẹ́ ń kí ẹ lẹ́yìn. Nínú mẹ́wàá, méje àwa Yorùbá la máa sọ fún ìyàwó yẹn pé àwọn lè máa rí ọkọ kan máa rí ìyàwó. Wọ́n lè máa rí ọkọ kan máa rí ìyàwó.
Wọ́n rọ kọ̀ọ̀kan rí ìyàwó nídìí iṣẹ́ tẹ fi ń survive.
Ẹ tó dẹ̀ jẹ́ pé Two, one will chase 1,000, two will chase 10,000.
I and 10,000.
Èmi ti rí dáadáa dáadáa dáadáa, àwọn tó tẹ̀ súnmọ́ mi gidi ni, ní ọkọ ń ṣiṣẹ́ ní parastatal yẹn gbà yẹn. Ìyàwó náà dẹ̀ ti ṣe wọ́n ti jáde ilé ìwé gíga, wọ́n ti ṣe. Lòun náà dẹ̀ ní à, ọkọ mi o, iṣẹ́ tí mo ṣe o, department tèmi náà wà nínú ibi ilé iṣẹ́ yín, ilé iṣẹ́ tó tóbi o, ilé iṣẹ́ federal government o, tí ò kàn ẹ́ lápá, tí ò kàn ẹ́ lẹ́sẹ̀ o.
Tí wọ́n ní trace wọn pé bóyá ọkọ àti ìyàwó ni wọ́n.
Ẹ ṣé o. Ní ọkọ táwọn yìí bá forí ló ṣe lá. Mi ò lè máa ṣiṣẹ́ nínú ibì kan kí ìyàwó mi náà tún máa ṣiṣẹ́ nínú same kinní pé ah, ah, ṣé bí department ọ̀tọ̀ ni ẹ̀yin máa wà, department ọ̀tọ̀ ni ìyàwó yín wà. Ilé iṣẹ́ tá à ń wí yìí, tí a bá ní exaggerate, ó tó láti ẹni bá mọ̀nà dáadáa nínú compound wọn, ó tó láti Berger sọ́gbà.
Ní ò lè bá wáṣẹ́ síbẹ̀.
Ẹ ṣé o.
Ẹ ò parọ́.
Ọ̀pọ̀lọpọ̀ ibi tí wọ́n dẹ̀ ti fẹ́ gba ìyàwó, kẹ́ tó ṣẹ́jú kẹ́ tó là, ọkọ ti dé bẹ̀.
Ah ah. Same ni, same ni, torí mo nírú case bẹ́ẹ̀ lọ́wọ́. Ìpínlẹ̀ Èkó náà ni.
Ṣé jẹ́ kí n wá sáré sọ̀rọ̀ yẹn, kí n wá sáré sọ parí.
wọ́n bá làwọn eléyìí náà bá ṣiṣẹ́. Okay.
Ọkọ yìí, àìníṣẹ́ lọ́wọ́ yìí ló fi wá bá ìyàwó ẹ̀ jà tá à ń sọ yìí.
Pé ìyàwó òun ò níṣẹ́ lọ́wọ́.
Nítorí pé kò níṣẹ́ lọ́wọ́.
Tó dẹ̀ wà ní position.
Ìwọ ló dẹ̀ jẹ́ ó ṣiṣẹ́, ó wà ní position láti gbárùkù tí kó ẹjọ́ fọwọ́ wẹwọ́ kọ́wọ́ mọ́.
Kò wá lè bá wáṣẹ́ sí ibòmíì, parastatal mi, sí company mi àbí nǹkan mi.
Kò sí àṣeṣẹ́ náà ló wá dùn.
Ló wá easy. Bẹ́ẹ̀ ni Ọlá.
Bẹ́ẹ̀ yẹn láti rí.
Eléyìí, that means pé case study tó wà lọ́wọ́ tèmi, ó tiẹ̀ ṣiṣẹ́ pẹ́rẹ́ nìyẹn. Torí ìyàwó ń ṣiṣẹ́ pẹ̀lú ìpínlẹ̀, ká sọ pé ìpínlẹ̀ Èkó ni. Ọkọ náà ń ṣiṣẹ́ pẹ̀lú ìpínlẹ̀ Èkó. So ìyàwó wà ní lower department, bóyá ká pé ọkọ wà lókè. Ìyàwó dẹ̀ dúró títí ọkọ wà níbi tó ti ń promote àwọn èèyàn.
Ah. Kò sì promote ìyàwó ẹ̀.
Kò dẹ̀ promote ìyàwó ẹ̀.
Kábíyèsí rẹ̀ Olúwa.
Obìnrin yẹn á dẹ̀ máa struggle, struggle. Obìnrin yìí, obìnrin yìí struggle débi pé ó ń struggle débi pé ó ń tún rí owó kólẹ̀ torí òun máa mélè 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 nínú ilé láti support ọmọ, láti tún ṣe nǹkan nínú ilé.
Èmi náà fẹ́ gba promotion. Mo fẹ́ gba promotion. Bẹ́ẹ̀ni.
Kódà títí kan ra aṣọ gidi fún ọkọ yẹn. Ọkọ yìí dẹ̀ kọ̀, kò promote ẹ̀, ó dẹ̀ ń promote àwọn míì.
Ah, lẹ́gbẹ̀ẹ́ ìyàwó ẹ̀. Ṣé kò fẹ́ kí ìyàwó òun súnmọ́ òun nìyẹn?
Bẹ́ẹ̀ni. Bóyá kò fẹ́ kó tóun ní o.
Ẹ, kò fẹ́ kó súnmọ́ ni.
I don't understand.
Kò fẹ́ kó súnmọ́ ni, kò sí nǹkan méjì. Kò fẹ́ kó súnmọ́ ni.
So báwo ni dájúdájú ẹ tó bá yẹ pé ẹ ṣe báyẹn, tẹ́ ẹ promote ìyàwó yín, obìnrin tó ń support ilé tó tó yẹn níbi kékeré tó rọra wà yẹn, tẹ́yìn náà dẹ̀ wà ní position, ẹ ti máa lọ ju bẹ́ẹ̀ ṣe wà yẹn lọ.
Dáadáa, àwọn èèyàn máa ń gbàgbé, òun náà la fi ń ṣíra wa létí pé ká fi ọ̀tún wẹ ọ̀tún, ká fi òsì wẹ òsì. Òun ló ń jẹ́ kí ọwọ́ kó ṣe kíni, kó mọ́ nínú ìgbéyàwó. Oríṣiríṣi ìrírí la ti sọ kalẹ̀. Gbogbo wa tí irú eléyìí ti ṣẹlẹ̀ nínú ilé wa, ẹ jẹ́ ká máa mójútó àwọn nǹkan tí ò tó nǹkan. Bá bá jọ gbárùkù tira wa, ìwọ ọkọ, tó bá jẹ́ ìyàwó lọ́lọ́run gbọ́wọ́ ẹ̀ sókè, gbárùkù tí kẹjọ fọ̀tún wẹ ọ̀tún, kẹjọ fòsì wòsì, kọ́wọ́ mọ́.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ìyàwó, tó bá jẹ́ ọkọ ẹ lọ́lọ́run gbọ́wọ́ ẹ̀ sókè, ìwọ náà gbárùkù tí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò ń sábà ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn obìnrin.
Bẹ́ẹ̀ni.
Àfi ìwọ ẹni tó bá ní ẹyẹ èṣù nú.
Pa mí kú.
Nítorí gbogbo obìnrin ló máa ń gbàdúrà pé Olúwa gbọ́wọ́ ìyàwó mi sókè.
Gbọ́wọ́ ọkọ mi sókè.
Ah, sorry. Olúwa gbọ́wọ́ ọkọ mi sókè, gbọ́wọ́ ọkọ mi sókè, gbọ́wọ́ ọkọ mi sókè.
Bẹ́ẹ̀ni.
Kó lè máa rí fún wa.
Ṣé wá rí Ọlá níbi tó sọ yẹn? Gbogbo obìnrin pátápátá, jẹ́ ká panupọ̀ ká gbàdúrà fúnra wa lórí ètò yìí. Torí Ọlọ́run máa ń bá wa pé lórí ètò yìí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo obìnrin tó ń finú fídọ̀ tó ń gbàdúrà fọ́kọ ẹ̀, pé k'Ọlọ́run gbọ́wọ́ ọkọ òun sókè, gbogbo wa pátá la máa dúró gba èrè wa.
Àmín.
Ẹni ẹni ẹlẹ́nu ò ní Ẹ máa rántí àti máa fi kún àdúrà yẹn o.
Nínú ilé ọkọ òun. Bẹ́ẹ̀ni.
Ẹ má sọ pé because àwọn ọmọ ẹ pé òun ló mọ̀, tó bá òun kó ṣe fún mi. Irọ́ o, tó bá òun kó ṣe fún mi kọ́ o.
Bẹ́ẹ̀ni.
Ó máa ṣe ni lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Èèyàn kan ò ní ṣe wàhálà kan tán. Kéèyàn kan wá dé kan wá máa pè ní first lady.
À ń bo.
Léèyàn lórí, Ọlọ́run ò ní jẹ́.
Jésù ò ní jẹ́. Irú first lady irú èwo?
Ah, hey, Ọlọ́run ò ní jẹ́ o. Ká máa gbà á délẹ̀ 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 ni.
Èkejì jẹ́ adé òkè lọ́hùn náà, jẹ́ adé òkè lọ́hùn. Ẹ o, ọ̀rọ̀ tá a mú sẹ́nu náà ni pé nínú gbogbo ìgbéyàwó wa, nínú gbogbo ibi tí a bá ti bára wa, ká fi ọ̀tún wẹ ọ̀tún, ká fi òsì wẹ òsì. Òun ló máa ń jẹ́ kí ọwọ́ kó mọ́. Ẹ jẹ́ adé òkè lọ́hùn ká lè fẹsẹ̀ rajó díẹ̀. Tá bá fi máa padà dé, ká bọ́ sí agbami ọ̀rọ̀ tá a máa sọ gangan lórí ètò léni. Bẹ́ẹ̀ dẹ̀ ré, a sì máa dé abala kíni kí n ṣe. Ẹ má ì tí ì lọ síbi kankan, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò léni, a sọ fún yín lẹ́ẹ̀kan. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀ ré, kejì mi náà wà ń kalẹ̀, Yétúndé Adéyẹmọ.
Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé bẹ ṣe ń wò wá o, ẹ kú ìfẹ́ wa, ẹ ṣeun gan.
Ẹ kú ìfẹ́ wa lójoojúmọ́. Ọ̀rọ̀ tí a máa fi bára wa sọ̀rọ̀ lórí ètò lóore ni, òun la máa pe àkórí ẹ̀ ní ilé la máa ń wò. Àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní ilé là wò ká tó sọmọ lórúkọ.
ká tó sọmọ lórúkọ.
A fi pàṣàmọ̀ ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ yẹn ń lọ sí ọ̀dọ̀ àwa ọmọbìnrin àti ọmọkùnrin. Bó ṣe wà ní líkì ló wà ń gbàǹjà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹn, tí a ti ń dé gbèdéke láti yan ọkọ, a ti ń dé gbèdéke láti fẹ́ ìyàwó.
Ṣẹ̀dá àwọn ẹlòmíì báyìí, wọ́n ti
Torí gbogbo ẹ̀yin youth tẹ máa sọ pé ẹ bá wa sọ̀rọ̀, ẹ̀yin la fẹ́ bá sọ̀rọ̀ láàárọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ wọn tiẹ̀ ti ń prepare àti propose lóṣù tó ń bọ̀ yìí báyìí.
Ẹ̀hẹn. Ilé báyìí la máa ń wò ká tó sọmọ lórúkọ. Apá ibi tí à ń lọ òun ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin òde ìwòyí, ká bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn ọmọbìnrin tí wọ́n bá fẹ́ marry. Bóyá kí n sọ pé ayé ìgbà tiwa táwa marry àtàwọn tó jù wá lọ, priority wa ti yàtọ̀tọ̀. Priority àwọn ọmọbìnrin ìsìn, kí ló ní? Ṣé ó ti ní mọ́tò? Ṣé ó ti kọ́lé? Ṣé ó ti ilé iṣẹ́ wo ló ti ń ṣiṣẹ́? Ṣé banker ni?
Kí la account statement ẹ̀ ń sọ?
Ṣé odò bí mélòó kan ló ń gbé pọ̀n?
Ṣé ó lè ra wig fún mi?
Báwo ni bedroom ẹ̀ ṣe rí o ṣe?
Brazilian wig.
Ṣé ó máa ra Brazilian wig fún mi? Kíní kan, kíní kan. Àwọn irú nǹkan tí àwọn ọmọbìnrin òde ìwòyí tí wọ́n fi ń ṣe yardstick.
Wọ́n fi measure.
Tó fi ṣe yardstick ilé ọkọ nìyẹn.
Ṣé ó lè gbé mi travel?
Ṣé ó handsome? Ṣé ó sexy? Ṣé ó ṣe gbá? Ṣé ó ṣàwo? Wọ́n á wá gbàgbé eléyìí tó ṣe pàtàkì gangan. Léléyìí tí Yorùbá máa ń sọ wípé, ilé báyìí la máa ń wò. Tá bá sọ pé ilé là ń wò, ṣé ìgbéyàwó tí ẹ̀yin fẹ́ ṣe àbí ọkọ tó fẹ́ fẹ́, ṣé o try láti ṣe findings? Báwo ni inú ilé ẹ̀ ṣe rí? Báwo ni bàbá ọkọ tó fẹ́ fẹ́ ṣe rí? Báwo ni ìyá ọkọ tó fẹ́ fẹ́ ṣe rí? Irú ìwà wo náà ń wù? Nísìnyí kò tí ẹ̀ ń sọ̀rọ̀ àbí wọ́n lárùn àbí wọ́n ṣe. Irú ìwà wo ló wà lọ́wọ́ bàbá ọkọ ẹ? Irú ìwà wo ló wà lọ́wọ́ ìyá ọkọ ẹ, àwọn ẹbí ọkọ ẹ? Irú ìwà wo ló wà lọ́wọ́ wọn? Torí ọ̀pọ̀lọpọ̀ ọmọbìnrin these days, hey, I go buy Bugatti ni.
Ferrari.
Ṣé you go buy Ferrari? Kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú ìwà wo ló wà lọ́wọ́ ọkọ mi, lọ́wọ́ ọkọ tí mo fẹ́ fẹ́.
Tó bá ṣáà ti lè provide gbogbo needs mi.
Sórí, àtẹ̀jíṣẹ́ kan tá gbà ní kòpẹ́kòpẹ́, ó sọ̀rọ̀ nípa ọkọ kan tó jẹ́ pé ọkọ woman yẹn, òun ló ń ṣàlàyé fún wa wípé ìgbà tó wọlé tán náà ló mọ̀ bàbá ọkọ ẹ̀ Orí ọkọ ẹ̀ ló ti bẹ̀rẹ̀. Ẹ̀hẹn, ó ní ọkọ, ìgbà tó yẹ àbúrò òun wá sínú ilé, wíwó ni.
Ẹ́?
Àbúrò tí ẹ wá.
Owó òórùn.
Wíwó lílá ni. Ó bá lájọṣepọ̀. Wọ́n lábúrò lọ.
Ìyẹn lábúrò ìyàwó.
Ẹ́, gbogbo àwọn ọmọ iṣẹ́.
Àwọn aláìlójútì. Ah, fi ṣe ni o. Iye òun ṣojú lásán o.
Gbogbo àwọn ọmọ iṣẹ́ tó bá ti wá.
Alálàlálá rúrúrúrú.
Lílá làlá ni. Lílá làlá ni.
Ah, oyin ni.
Ọmọbìnrin yìí, ó wá kí gbàjarì, kò lè mú mọ́ra mọ́. Ó ti di nǹkan tó ń shock ẹ̀ pé, "Ah, ah, kí ló dé ṣàfiṣe ni?" Gbogbo ọmọ iṣẹ́, àbúrò gan ò lè dúró nínú ilé tó jóbìnrin, ẹ̀rù máa ma bà ẹ́. Kíni kan kìnì kan ló wá lọ ṣe findings. Wípé, níbi tó sì ń rojọ́ kiri bóyá ẹnìkan ṣà ló wá sọ fún un pé, "À, bí bàbá ọkọ ẹ náà ṣe máa ń ṣe nìyẹn."
Ah, wọ́n ńlá gbogbo wọn ni.
Anything lílá.
Àtọmọ ọ̀dọ̀, àtọmọ ọ̀tá, àtọmọ inú ilé.
Àti everybody.
Àtọ̀rẹ́ ọmọ, ọ̀rẹ́ ọmọ ọmọ.
Anybody ni.
Oróhun jogún. Oróhun múbọ̀ bí mo gbé jókè.
Ṣé o rí ibi tí ó wá mọ̀ nǹkan tí mo wá conclude sí nígbà tí a sọ̀rọ̀ yẹn, tí àtẹ̀jíṣẹ́ yẹn ta address ẹ̀ tán. Nǹkan tí mo wá conclude sí ni pé irú ọkọ ọmọbìnrin kò mọ̀ ṣàìdá.
Toró bá ń lé ni.
Toró bá ń lé.
Ọmọ jogún ọlá.
Àbí kí ni ìwọ rí sọ?
Ọmọ rohun jogún. Ah, ó bá ń lé ni. Ṣe rí, ibi tó ti mú yẹn, mo máa like ẹ o pé àwọn ọmọ òde ìsín, àwọn luxurious things, àwọn nǹkan bá, wọn kì í, ọ̀pọ̀lọpọ̀ wọn kì í fi ojú inú rin ìrìn àjò ìfẹ́ yẹn Tó ń ṣẹlẹ̀, ojú ìta ni wọ́n máa ná ń wò.
Wọ́n fi wo nǹkan tó ń ṣẹlẹ̀.
So ohun tó máa tó affect so many of them náà nìyẹn nísìn. Rí, ah, ó gbúdọ̀ handsome, bó ṣe sọ, ó gbúdọ̀ lówó gbá, ó gbúdọ̀ lówó àwo. Background dẹ̀ matter.
Ó ṣe pàtàkì. Ibi tí bàbá kan la dúró. A sì máa sọ ti àwọn ọ̀mùtí, tàwọn bitter.
Ó pọ̀ gan, ó pọ̀ gan. Wọ́n ò wo ìpìlẹ̀ yẹn láti inú, torí most ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n mì mọ̀ nǹkan tó ń ṣe àwọn àbúrò wa àti ní relationship nínú ilé tí wọ́n ti fẹ́ fẹ́ ọkọ, ó máa ní wọn lára. Bóyá wọ́n fi ń class ara wọn ni o, àbí wọ́n fi ń ṣe digital wife.
No, ó mọ̀ pé wọ́n ready láti ṣe ìyá ọkọ mi, àǹtí lágbájá, bọ̀dá lágbájá mọ́.
Ìyá ọkọ mi, bọ̀dá tàmẹ̀dò, àti ayé ti kọjá gbogbo yẹn. A máa pera wa bóyá nǹkan tó mọ̀, because torí pé ká ní pé wọ́n ti rìnrìn àjò yẹn wọnú, wọnú, wọnú ni. Wọ́n á ti rí Wọ́n á ti rí B, wọ́n á ti mọ̀.
Wọ́n á ti gbọ́ díẹ̀ díẹ̀.
Ó bá yẹ pé èyí tó yẹ kó lọ lórí eékún ẹ̀ láti gbàdúrà lé lórí ni pé, ah, èmi ò fẹ́ rú, mo nífẹ̀ẹ́ ìwọ ọmọkùnrin yìí o, ṣùgbọ́n mi ò fẹ́ rí ìrìn àjò tí bàbá ẹ rìn yìí. Tó bá dẹ̀ yẹ pé èyí tó gba àjọsọpọ̀ ni, wọ́n á jọ ṣe. Lápá tó obìnrin nìyẹn o, Ọlá. Ọkùnrin, mo ti rí ọmọkùnrin kan, ó gbọ́n. Mo fẹ́ sọ pé ó gbọ́n, òun náà tètè rin ìrìn àjò yẹn, ó ti wò pé, ah, ó lọ sí ìgbà tóun ó ti ṣiṣẹ́, ó dẹ̀ ti wò pé ọmọbìnrin òun máa fẹ́ dà pé wọ́n ti jọ ń rìnrìn àjò yẹn.
Tètè já ara ẹ̀.
But kò pẹ́ nígbà tó máa fi lọ sílé wọn. Kódà kò lọ kí wọn lẹ́ẹ̀mejì.
Tó ti mọ ohun tó ṣe ń ṣẹlẹ̀.
Ọmọkùnrin yẹn ní nígbà tóun délé yẹn, ó ní kò sí èèyàn tó wúlò nínú family àwọn ọmọ yẹn, pé òun ò lè fẹ́ ọmọ yẹn. Ọmọ yẹn bẹ̀bẹ̀ títí, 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 ó lóun Ó ní lọ́jọ́ tóun délé àwọn ọmọ yẹn, wọn ò fi omi kọ́ọ̀pù kan báyìí.
You see? Wọn ò fi lọ òun.
Wọn ò fi lọ òun. Ohun tó ń béèrè lọ́wọ́ òun ni pé, ṣé òun lè tọ́jú ọmọ àwọn ṣá? Ṣé òun lè tọ́jú ẹ̀ ṣá? Ó sì máa kàwé sí o.
Ṣé ń gbọ́rọ̀?
Ó sì máa, ó lóun kàn ń wò báyìí.
Bí ọ̀dẹ̀.
Títí.
Aya máa mi rí.
Bẹ́ẹ̀ ni.
Ah, bẹ́ẹ̀ ni mà.
Tóun fi ṣe,
Máa tọ́jú ẹ̀ mà.
Wọn ò fi omi
You can imagine. Irú yẹn ó ti mọ̀ pé agbọ́n má gbẹ náà máa
Agbọ́n má gbẹ náà máa fi ṣe. Ó ní láti ọmọ yẹn bẹ òun bóun ṣe nífẹ̀ẹ́ ọmọ yẹn tó.
Agbọ́n gbẹ.
Òun ní à, torí pé káláya tó burú, ìyẹn ò pé kó pani tàbí kó má pani, kò dàbí èèyàn tó láya re.
Wọ́n sọ pé aya rere ṣe é ní, aya burúkú ṣe é ní, àna burúkú ni ò ṣe é ní.
Rárá, rárá.
Ara nǹkan tá à ń sọ nìyẹn. Nígbà tí ó jẹ́ pé wọ́n ní ṣe findings. Báwo ni ìyá ọkọ mi ṣe rí?
Báwo ni bàbá ọkọ mi ṣe rí? Tàbí bí ìwọ gan tó jóbìnrin tó ti lọ sí inú ilé ọkọ tó fẹ́ fẹ́ o lọ kí wọn, tó ti rí ìyá ọkọ ẹ̀ tó ti fojú nà ẹ́ mọ́lẹ̀, tó wọ fúnra rẹ̀.
Mistake tọ́pọ̀lọpọ̀ máa ń ṣe, má bínú Ọlá, mistake tọ́pọ̀lọpọ̀ wa máa ń ṣe, ìfẹ́, a máa ń jẹ́ kí ìfẹ́ kó rúbọ wá lójú at times láti sọ àwọn òótọ́ ọ̀rọ̀ àbí láti mú àwọn kòmóòkùn kan, ká fa àwọn kòmóòkùn kan yọ àtàwọn kò bójúmu kan yọ.
Ṣé o rò bí ìfẹ́ rúbọ ẹlòmíì lójú àbí ojú kòkòrò ru ẹbọ ẹlòmíì lójú?
Gbogbo ẹ̀ náà wà bá ẹyọ kankan ní ìfẹ́ rúbọ, ojú kòkòrò.
Bẹ́ẹ̀ ni, ìfẹ́ lóòótọ́.
Olólùfẹ́ wa kan tí wọ́n máa ń wo àwọn ètò wa lórí ayélujára. Ọjọ́ kan ni wọ́n wá sọ ọ̀rọ̀ kan lórí nǹkan kan tá post pé àótọ́ ọ̀rọ̀ ni nǹkan tẹ́ ń sọ yìí. Ẹni yẹn wà ní Germany. Ó ní bí òun báyìí sìn, kóun tó mú ìyàwó òun lọ sí Germany, òun ti sọ fún wọn àti ìyàwó òun àti àwọn ẹbí ẹ̀ pé báyìí, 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 báyìí ni o. Òun ò ní wàhálà ń tó òun, ṣùgbọ́n tó bá ti dé ọ̀hún, tó bá ti lọ́ wùwà báyìí, tó bá ti lọ́ wùwà báyìí, kò sí nǹkan tó ná òun kóun padà wá sí Nàìjíríà ń tó òun, kóun wá dá máa ṣayé òun o. Òun ti ṣàlàyé. Irú ọkùnrin yẹn kó tó sọ̀rọ̀ yẹn, á ṣà ti rí nǹkan kan nínú àwọn ẹbí yẹn kó tó fọ̀rọ̀ yẹn lélẹ̀. Àtijọ́ tí ọmọ ọlọ́mọ sì ti dé bẹ̀, ó rọra ṣe kí ni? Ó rọra,
Ó fọwọ́ síbi tọ́wọ́ ń gbé.
ọkọ yẹn wá mọ̀ pé ìyàwó yẹn ó gbọ́ràn, ó fọwọ́ síbi tọ́wọ́ ń gbé jẹ́jẹ́lì. So Ọlọ́run fún àwọn yẹn ṣe lápá ibẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Gbogbo ohun tí à ń sọ òun ni pé ó ṣe pàtàkì fún àwa tí a fẹ́ wọlé ọkọ ká mọ irú ìyá ọkọ tá a fẹ́ fẹ́, bàbá ọkọ tá a fẹ́ fẹ́,
Tá fẹ́ fẹ́, àwọn ẹ̀gbọ́n, àwọn àbúrò.
Àwọn ẹ̀gbọ́n àbúrò. Irú eléyìí tí mò ń sọ lọ lẹ́ẹ̀kan, ìwọ tí o fẹ́ lọ́kọ nítorí pé bọ̀dá ní ṣéńjì lọ́wọ́, wọ́n dẹ̀ mú ẹ délé, ìyá ọkọ tó fẹ́ fẹ́ ti fojú nà ẹ́, fojú nà ẹ́ pa. Ó ti rí pé wọn ò like ẹ. Ó dẹ̀ ń ṣe ọrùn ṣù làpárò kú sí torí ó rí pé bọ́dà ó ní ṣéńjì lọ́wọ́.
Ìgbà tọ́rọ̀ wá dojú ẹ̀, wá sunkún kiri, tán ti fi hàn ẹ́ sílẹ̀ already tó yẹ kí ìwọ gan ti gbáradì.
Dáadáa tàbí ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni nǹkan kékeré ló máa ń kìlọ̀ fún wa.
Bẹ́ẹ̀ni.
Wípé o ò tí ì dé ibùjókòó ẹ.
O tí ì dé ibùjókòó ẹ o.
Ibi tí wọ́n sì máa ti welcome ẹ tán máa pọ́n ẹ lé, ó sì ń bọ̀. But nítorí ìfẹ́kúfẹ̀ẹ́, ojú kòkòrò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kò ní jẹ́ ká listen.
Àtojú kòkòrò.
Nítorí wọ́n ní ojú tó máa bá èèyàn kalẹ̀ kò ń tàárọ̀ ṣe pín.
Kì í tàárọ̀ ṣe pín.
Ìwọ tó kọ́, ayé ìsìn yìí kọ́ ló ń ṣàánú wa. Nǹkan tá a gbọ́, ọkọ tí ọkọ ọmọ tó ń ṣẹ́jú sí ìyá ìyàwó ẹ̀.
Ah!
Àhẹ́n.
Èṣù dé o.
Ìwọ ló pè léṣu. Nígbà wọ́n mọ bó ṣe ń lọ, wọ́n mọ bó ṣe ń lọ.
Ṣé ìyá ìyàwó ló sọ pé ọkọ tó fẹ́ fẹ́ yìí ó ń ṣẹ́jú sí mi o?
Àáà, nígbà ọ̀rọ̀ bẹ́yìn yọ ni.
Ṣé ìṣe pé wọ́n ti kọ́kọ́ lọ múra wọn mọ́lẹ̀ níbì kan?
Ọ̀rọ̀ bẹ́yìn yọ, ó dà pé ọmọ yẹn tètè mọ kí ló ń ṣẹlẹ̀ tàbí báwo tiẹ̀ lọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ náà. Tó ṣà ti di pé ìyá ìyàwó ṣá ń ṣẹ́jú sí, àbí ọkọ ń ṣẹ́jú sí ìyá ọmọ. Ah, màmá, ó wá ti di nǹkan tó ń sọ lójú ọmọ gan pé tó ti ń tẹnumọ́ tẹnumọ́ pé mummy gan ò bad, mummy gan sì wà ní town, mummy ṣe kiní kan.
Tó dẹ̀ mọ̀ pé oníṣe lọkọ òun. Àbí tó dẹ̀ mọ̀ pé mummy òun dẹ̀ ṣì wà ń town tóòtọ́.
Mummy ṣe kiní kan. Ní tòótọ́, ó dà pé kò pẹ́ ni ìyá jẹ́ ìyá gidi ń tiẹ̀. Ìyá wá pe ọmọ ẹ̀ pé ò tí ì rí ọkọ o. Ọmọ sì fẹ́ máa ṣe, mummy mi, ẹni tí mo fẹ́ fẹ́ nìyẹn.
Ah. Ah.
Mummy mi, ìyá pé ṣé kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ? Kó bá lè mọ̀ pé ò tí ì rọ́kọ. Pé ohun tó ń ṣe jẹ́ ìyá ẹ̀ tó ń bá túra lẹ̀ fún ẹni tó mú wálé, Bẹ́ẹ̀ ni.
Á wọlé, á jáde. Bọ̀dẹ̀ ẹlẹ́rọ lọ́gì. Kò sí iye àgbàdo tán lè lọ.
Àáà, fírífírí ni.
Ẹ kò bá jẹ́ àgbàdo tó ti wú gan wá ti lọ.
Kíá ni ó, kíá ni ó lọ.
Ah!
Irú yẹn ó máa ní àfojúsùn. Ó ṣe é ṣe bóyá ṣéńjì wà ní ọwọ́ ìyá ọmọ yẹn àbí nǹkan kan.
Ọwọ́ màmá yẹn. Ah, rubbish.
Ẹni tó ṣe irú yẹn á ní àwọn ìyá obìnrin, bóyá ọwọ́ wọn ló ti ń gbowó tí ọmọ yẹn bá máa lọ túṣu dé sàlẹ̀ kòkò.
Ló ti ń gbowó. Kí ná máa ń pè wọ́n? Gigolo àbí kí ná ń pè wọ́n?
Gígólò ni.
Sugar boy. Ah.
Tí ọmọ yẹn bá máa lọ túṣu dé sàlẹ̀ kòkò, á rí i. Wọ́n dẹ̀ sọ pé ohun tí àgbàlagbà rí lórí ìjókòó, tọmọdé bá gungi kò lè rí.
Bẹ́ẹ̀ni, bó gorí àjà kò lè rí.
Ó ṣèwọ̀, kò lè rí.
Ó túmọ̀ sí pé ká máa ṣe sùúrù
Kò tiẹ̀ nífẹ̀ẹ́ ọmọ yẹn pàápàá.
nínú àti lọ́kọ àti fẹ́yàwó.
Ká fojú fílẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni, ìwọ ọkùnrin tó jẹ́ pé o fẹ́ fẹ́yàwó, ẹ ti dé ọ̀dọ̀ torí àwọn míì máa against ọ̀rọ̀ tá à ń sọ yìí. Wọ́n á sọ fún ẹ pé gbogbo ẹ̀kọ́ nínú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti ń jáde. Tó bá wa lọ, percentage ẹ̀ kì í pọ̀ o.
yóò máa ga jura wọn lọ. Ah ah.
Tó bá tẹ̀ wá rí, tó tiẹ̀ wá sá sẹ́yìn, tó tẹ̀ wá jẹ́ pòkè àwọn yẹn jẹ́ inú kòkò dúdú tẹ̀fọ́ funfun ti jáde, Ọlọ́run gan á tọ́ ẹ sọ́nà. Irú ọkùnrin yẹn gan, ẹ jọ sọ.
Á dẹ̀ gbogbo àdẹ̀ ṣe rẹ́gí.
Nǹkan báyìí ni mo rí tí mo fi sá sẹ́yìn o. Ṣé mi ò ní fìkà àbámọ̀ bẹnu tẹ̀mí
bẹ́ẹ̀nu tí bá eventually gbà.
Tó bá dẹ̀ wá fún ẹ ní go assurance àbí go ahead pé, ah, lọ́dọ̀ tèmi, mi ò ní ṣe irú ẹ o, mi ò ní ṣe irú ẹ o, mi ò ní ṣe, mi ní jẹ́ fi irú ẹ ṣe kinní kan, wàá mọ̀ pé kì ẹ ti jọ sọ.
Wàá dẹ̀ máa rán létí.
Ignorance ò ní.
Lásìkò bá tó.
Ẹ irú èmi ti rí kan rí bí ọmọkùnrin tó sọ yẹn tó ní ó ṣe ṣọlọgbọ́n náà ni ó wá lọ sí, ó wá ìyàwó ẹ̀ náà lọlé ni ó ṣà bó ṣẹ̀ ṣe délé, ṣe mọ̀, ìyàwó ṣà máa ṣe à daddy, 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 kò mọ̀ pé kì í ṣe ọ̀dọ̀ bàbá ẹ̀
ló ń gbé.
Ọ̀dọ̀ bàbá tiẹ̀ kọ́ ni ìyá wà, ìyá ti lọ́kọ míì. So get so bó ṣe wá délé lórí portrait bàbá àti ìyá àti bóyá àwọn àbúrò ẹ̀ bíi méjì, ah, ìwọ ò tún ní fọ́tò eléyìí ní à daddy ọ̀tọ̀ ni.
Ó bí òun.
Daddy tèmi ọ̀nà ó láǹtì ẹ̀, àǹtí mi náà, daddy ọ̀tọ̀ ni.
It is well, it is well.
Sórí nígbà tí bàbá yẹn jáde kúrò nínú ilé yẹn lọ́jọ́ yẹn pé, ah, daddy mẹ́ta, mummy ti ẹnìkan ni.
Is Ní wulẹ̀
Bàbá yẹn gbà tó padà délé ló wà ń kà.
Ó gbọ́gbọ́n.
Ó dà ń pé Níyì ní Olúwa máa ràn mí ní Ọwọ́ dé.
Ó gbàròjinlẹ̀. ọwọ́ dé.
Tí lady yẹn bẹ̀rẹ̀ sí ní sọ pé, ah, mi ò ní Mi ní ṣe bẹ́ẹ̀, kíní kan kíní kan, ẹ jẹ́ ká ṣe gbà.
ṣe bẹ́ẹ̀.
Bọ̀bọ́ yẹn lọ, Kò dúró.
Má ṣe.
Ó ní ìgbà táwa interrogate bọ̀bọ́ yẹn pé kí ni reason, pé ṣé kò love ọmọ yẹn, ó ní òun love ẹ̀. Ó ní ṣùgbọ́n òun ò mọ nǹkan tóun máa délé sọ fún àwọn òbí òun.
Torí òun ò lè pẹnu mọ́ fún wọn pé bí case ìyàwó tí mo fẹ́ fẹ́ ṣe rí rèé.
àwọn ọmọ Wọn ṣe wá nímọ̀.
Wọ́n máa tó bá ti fi pamọ́, kò sí pàṣẹ nímọ̀.
Wọ́n máa mọ̀.
Tó bá wá eventually mọ̀ lẹ́yìn tán ṣègbéyàwó, ló máa wá di wàhálà, ló máa dogun.
Kọ́tẹ̀ tó ṣègbéyàwó wọn á ti mọ̀.
Ah, àwọn ọmọ mi dínú pẹ̀lú òun la fi sọ pé ìfẹ́ bíbo rúru bòyàn lójú yẹn nígbà míì. Ó mọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó fẹ́ ọkọ tí wọ́n sọ fóbi wọn pé ọmọbìnrin táwọn fẹ́ fẹ́ yìí ó ti bímọ rí, tí wọ́n sọ irú case báyìí, tí wọ́n dẹ̀ lọ tọrùn bọ́. Ìgbà tí wọ́n wá wọnú ìgbéyàwó tán ni àkàrà wa ń tú sépo, ní gbogbo ẹ̀ wá ń di fọ́po mọ́yọ̀.
Tú sépo.
Irú case tí ọmọbìnrin tó sọ yìí, tọ́lọ́run bá sọ pé nìkan àti oore ọ̀fẹ́ òun nìkan, òun ni irú ìgbéyàwó yẹn ló lè work, torí pé ó lọ fà.
Ó lọ fà á.
Tí ọkọ bá gbà, táwọn òbí ò bá gbà.
Ó wá wo ibi tí ọmọbìnrin tó wá sọlẹ̀ sí ni pé ọmọkùnrin yìí ó lọ nígbà tá a bí a ní kó má bínú pé òun ò tiẹ̀ mọ ẹnu tó máa fi sọrí inú iléèwé náà sì wà ní gbogbo ìgbà yẹn. Ṣùgbọ́n ọmọbìnrin tá à ń sọ yìí, òun náà gbà tó wá tó gbogbo ẹ̀ gbéregbé tó wá máa rọ́kọ, òun náà wá eventually rí ẹni tó jẹ́ pé Ìyá ẹ̀hẹ́n, ìyá tiẹ̀ náà ó ti kúrò lọ́dọ̀ méjì tiẹ̀ sì ló bóyá ìyẹn kú, ó ní láti fẹ́ kejì or something.
bàbá ìyá méjì ló.
So wọ́n sì ní similar case, wọ́n jọ wá bára wọn kalẹ̀, wọ́n jọ wá ń Ìwà wọn jọ wá jọra.
Ẹ mọ̀ pé àwọn méjèèjì ti kẹ́kọ̀ọ́. Àwọn méjèèjì ti kẹ́kọ̀ọ́.
Ó túmọ̀ sí nǹkan tá à ń gbìyànjú láti sọ náà rèé pé ó mọ̀ pé àsọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé tí ìyá ọkọ kan bá ná ẹ̀ mọ́lẹ̀, ó ṣeé ṣe kó débòmíì tán máa ti tẹ́wọ́ gbà ẹ̀.
Ah, tó máa jẹ́ gold.
Irú yẹn tó bá Eventually tí ìfẹ́ bá rúbọ lójú alákọ̀ọ́kọ́ yẹn, ó ṣeé ṣe kí marriage yẹn má dùn fún ẹ.
Golden jewel.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ó túmọ̀ sí pé ilé là á wò ká tó sọmọ lórúkọ.
Bẹ́ẹ̀ni.
Òun lọ̀rọ̀ tá mú sẹ́nu lórí ètò.
Ká tó sọmọ lórúkọ, ká tó fẹ́ yàwó, ká tó fẹ́ ọkọ.
Ẹ jáde òkè lọ́hùn náà. Tó bá padà dé, ká wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Lórí ètò lẹ́ni ó ga jù. Èkejì mi.
Ó lágbára, ó lágbára, ó gan sí ọ.
Ah ah. Ó dùn mí ni pé àwọn èèyàn wa ò ráyè call wọlé kí wọ́n béèrè ọ̀rọ̀ kájọ sán. Ṣùgbọ́n pẹ̀lú pé wọ́n ráyè call wọlé gan lórí ètò, à ń gba àwọn àtẹ̀jíṣẹ́ lóríṣiríṣi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti ń sọ pé báyìí ló ṣe ń ṣẹlẹ̀, báyìí ló ṣe ń ṣẹlẹ̀. Gbogbo bó bá ṣe ń ṣẹlẹ̀, ẹ jẹ́ ká máa ṣe kíni, ká máa fi pẹ̀lẹ́ kùtù ṣe. Ọ̀rọ̀ tí à ń sọ lóore ni òun náà ni pé ilé là máa ń wò ká tó sọmọ lórúkọ. Kó tó gbéyàwó, kọ́kọ́ wo inú ilé.
Kó tó Bẹ́ẹ̀ni.
Má jẹ́ kí ìfẹ́ kó rúbọ ẹ lójú.
Wọlé dáadáa.
Òun là ń yànnàná.
Shine your eye.
Òun là ń yànnàná.
Èèyàn kan, Davido kan ló kọrin, ó ní, "Dem say love is blind, but I dey see am for your eye." Open your eye.
For your eyes o.
Ayé àtijọ́ nífẹ̀ẹ́ fọ́jú o.
Ah.
Ìfẹ́ ńlájú rìn, ó ní extra ojú gan nísìnyí ni.
Ìfẹ́ Eagle nífẹ̀ẹ́ sìn.
Àfi tó yẹ tí wọ́n fúnra ẹ tó bá dìídì di ojú ẹ pé o ò fẹ́ rí.
Àbó gbọ́. Eagle nífẹ̀ẹ́ sìn, eagle ó ń rí anything. Ẹ wá ṣe báyìí. Ìfẹ́ mọ̀ọ́sọ̀.
Ìfẹ́ ríran rekete.
Ah!
Ó tiẹ̀ tó wá ráwọn ọmọ òde ìsìn yìí. Wọ́n á sọ fún ẹ pé, "Ah, ayé tá wà ń sìn yìí, ọkọ ń ṣe tiẹ̀, ìyàwó ń ṣe tiẹ̀ ní o. Ọkùnrin tí ò bá lè ṣe kinní kan, kó ní kálukú rọra rìn ní ara tiẹ̀ lọ́tọ̀. Tó bá dalẹ́ ká pàdé lé, tó bá tún ti dàárọ̀ ká túká."
Ìyẹn ò ń ṣègbéyàwó mọ́.
Ah, àwọn ọmọ òde, ṣé àwọn ara, ṣebí nítorí pé wọn ò fojú fílẹ̀ láti wo inú ilé.
Kọ́ mọ bó ṣe ń lọ.
Ẹ̀hẹ́n.
Kọ́ mọ irú ìwà tán máa bá.
Wọ́n wá sọ, wọ́n wá sọ gbogbo ẹ̀ di rough, wọ́n sọ gbogbo ẹ̀ di dáadáa.
Bàbá tó ń fi nǹkan ràn kan, tọ́mọ ẹ̀ náà dẹ̀ ti wò pé kò sí nǹkan tó burú nù ká fi kan ràn kan now.
Ọlá, ah, ó ṣe. Ẹ ò rí fídíò kan tó go viral. Fi kọ́ran kan yẹn ni o. Tí bàbá yẹn tó gbé ọmọ tí ò tí tó ọmọ ọdún 1 tó ń fa kíní eruku lala tá à ń sọ, tó ń gbé sí ọmọ lẹ́nu.
Ẹ̀hẹn, tó ń fà sí lẹ́nu. You see? Kí la wá ń wí? Kí là ń wí? Ó túmọ̀ sí pé a nílò láti ṣe tọpinpin, tọpinpin. Nítorí àwọn nǹkan tó dàbí big deal, bóyá lọ́dọ̀ tí ẹ tó ti ń bọ̀. Ṣé ara nǹkan tí à ń sọ ni pé ilé la máa ń wò. Irú ọmọ tó jẹ́ pé ọmọbìnrin tí wọ́n bí nínú irú ilé yẹn náà, ṣé mọ̀ pé fìkanràn kan lè máa jọ lójú.
Obìnrin lọmọ tó ń gbé dání tó ń fi kíní sí lẹ́nu.
Ah, àhá.
Kò dẹ̀ sí, kò àrídájú máa wà pé ó ṣe é ṣe kó jẹ́ pé ìyá ọmọ yẹn gan ló ń ṣe fídíò. Torí bàbá ló gbé ọmọ dání.
Àhẹn. So ó túmọ̀ sí pé èèyàn bí ìgbín ti àwọn yẹn, ó sì máa rí ìgbín wọn he.
Ah ah. Ó máa rí he.
Ìwọ tó dẹ̀ jẹ́ pé o ò sí ní category irú ẹ tó jẹ́ pé inú ìrònú ló máa wà.
Ìfẹ́ ló fẹ́ lọ, ló fẹ́ lọ ẹ kọ́ ikọ́ ìmọ̀ mọ́ family ìgbín.
Má jẹ́ kí ìfẹ́ lọ ẹ nílọ̀kúlọ̀.
Ah. So torí tó bá délẹ̀ tán, ẹ̀mí ẹ ò ní gbé.
Bẹ́ẹ̀ ni, ẹ̀mí ò ní lè gbé nígbà tí ò mọ́ ẹ lára láti ilẹ̀.
So ó better, ó better kó yẹ̀ wò, gbé ìfẹ́ báyìí, gbé reality báyìí, gbé understanding báyìí, gbé ọjọ́ iwájú ẹ̀ báyìí, kó wá yẹ gbogbo ẹ̀ wò pátápátá.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Kó yẹ wò. Tó bá ti kọ wájú sí ẹ kó máa tá.
Ah ah. Ah.
Bá ti kẹ̀yìn sí ẹ kó máa tá.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe assignment wa dáadáa, dáadáa. Ẹ má kí ìfẹ́ gbígbóná kankan kó má lọ tọwọ́ ẹ bọ́ ṣọ̀lọ̀.
Má bọ̀ ṣọ̀lọ̀ ni.
Kó má di pé because nísìnyí the rate tí marriage ò ṣe kí ń work láàárín àwọn ọ̀dọ́ wa, ọ̀dọ́ langba, parents of this generation nísìnyí, ó ní agbára gidi gan. Kò dẹ̀ sí nǹkan.
Ó ní agbára gidi gan.
Ó lágbára gidi o. Ó lá bí pé èèyàn náà ò sí nínú ẹ̀rí àbí bí pé àwọn òbí wa kò ń ṣe pé ìrìnàjò yìí náà ni wọ́n rìn tó fi tí ayé fi dé ibi tó dé yìí.
Irú púpọ̀ nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí náà ni nígbà tí a lè ṣe àwọn findings tó yẹ ká ṣe gẹ́gẹ́ bí ọ̀dọ́mọbìnrin tó fẹ́ wọlé ọkọ, gẹ́gẹ́ bí ọ̀dọ́mọkùnrin tó fẹ́ gbéyàwó.
Tó fẹ́ gbéyàwó.
Tí a bá ti ṣe àwọn findings yẹn, Àwọn ọmọ òde ìwòyí wọn ò ní shock absorber bí àwọn ìyá wa.
Ní ṣọ́ọ̀ṣì ní bí tàwa gan ni.
Bí irú àwa gan. Àìmọye shock absorber.
Wọ́n máa dá padà ní straight. Brake wọn sharp bàjẹ́.
Wọ́n á kàn sọ pé ó ti lọ.
Ó gidi. Brake wọn ó sharp, ìjánu wọn.
Wọ́n ní fúnra wọn náà wà ní sọ pé ó ti lọ. Ọkọ yẹn gan máa sọ pé ó ti lọ.
Òun náà máa rí pé ó ti lọ.
Bye ni.
Bye bye ni.
Ó túmọ̀ sí pé a nílò láti máa ṣe àwọn findings yìí kó tó di pé a wọlé ọkọ, ká má bàa ṣe mistake. Nítorí pé, wo irú àwọn example tá a sọ yìí, irú obìnrin tí ìyàwó ẹ̀ tí, ọkọ, ìyàwó, ìyá ìyàwó ẹ̀ ti kọ́kọ́ bí mẹ́ta mẹ́rin tí ó dẹ̀ ti tètè rí, tí ká pé kò ṣe findings tó fẹ́ yí obìnrin yẹn, ṣé o mọ̀ pé ó ṣe é ṣe kí ìyàwó yẹn má last ọdún kan?
Ó ṣe é ṣe.
Nítorí kò ní like ẹ̀ rárá rárá.
Ó ṣe é ṣe, ó ṣe é ṣe.
In fact, kíní yẹn máa mú kí a kọ́kọ́ pa gbogbo ìfẹ́ yẹn gbì.
Ah! Pé kí lòun kọ́ yìí?
Kí ló ń kọ́ yìí?
Ìjà tí wọ́n máa jà on a good day tán máa settle, ó máa máa refer sí ni pé, ìyá ẹ̀ ò kúkú dúró lé ọkọ kan tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí ẹ gbélé ọkọ, ìyá ò gbélé ọkọ, ṣé ìwọ náà ti fẹ́ máa lọ?
Ẹ, o ti fẹ́ máa lọ àbí?
Ẹni tó dẹ̀ ń fi ṣé ìwọ náà ti fẹ́ máa kọ lọ kọrin sí létí, ṣé òun náà ò dẹ̀ ní tètè wò pé wò ó.
Irú humiliation burúkú wo leléyìí?
Ṣé ẹhẹn, ṣọ́bí sórí àtẹ̀já papọ̀.
Ìyá mi, ìgbà tí bàbá mi fẹ́ pa ìyá mi, ó kẹ́rù ẹ̀ ó lọ now. Life dẹ̀ continue, ó live life ẹ̀.
Àbí kò dẹ̀ kú.
Kò dẹ̀ kú, òun ló train wa now, so get out of here.
Kò jọ wọ́n lójú.
Kò ní jọ́ lójú.
Kò jọ nǹkan tí.
Tó bá wá jẹ́ pé, tó bá wá jẹ́ pé ọmọ tí ó ti kọ́ ẹ̀kọ́ lára ìwà ohun tó ṣẹlẹ̀ sí ìyá ẹ̀ ni, tó decide àti ní sùúrù nílé ọkọ, tí ọkọ yẹn wá jẹ́ aninilára ẹ̀dá, ó máa humiliate ọmọbìnrin yẹn.
Kò sígbà tí ò ní lọ náà.
Ó máa padà lọ ní.
Kò sígbà tí ò ní lọ. Nǹkan tí, ṣé wàá rí nǹkan tí àwọn ọkùnrin kan gan náà máa wá sá fún nìyẹn pé lílọ, mò ń lọ, kò ní jẹ́ bàbàrà.
Nǹkan kan lójúrú wọn.
Meanwhile, ẹni tó fẹ́ lọ bá, tó fẹ́ lé e padà, lílọ gan is nothing. Nítorí pé òun gan ti wà nínú issue yẹn, ó ti lọ bí ẹ̀ẹ̀mẹta. So,
Ọmọ ọmọ máa bọ̀.
ọmọ máa bọ̀.
Má para ẹ síbẹ̀ o.
So, ó túmọ̀.
Ṣé o ṣáà rí mi báyìí? Àbó rí mi báyìí?
Ó túmọ̀ sí pé ó dáa tó dáa ní ká fi ojú sílẹ̀ àwa ọ̀dọ́mọ kéékèèké tí a fẹ́ gbéyàwó, tí a fẹ́ lọ́kọ, ká wo nǹkan tó ń ṣẹlẹ̀ tí ẹ̀mí wa ò ní lè gbé ní inú ilé, àwọn ọkọ tó fẹ́ fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jù wá lọ, a ti ṣerú mistake yẹn sẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ wa ní shock absorber.
Ta tó gbé.
Ọ̀pọ̀lọpọ̀ náà ò dẹ̀ ní shock absorber. Ká má ṣòpò tán ra wa jẹ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí wọn ò lè gbé.
À ń sọ pé, à ń sọ pé ìyá tó bá ti lọ kò ní jọ́ lójú pé èyí tí ìyá ò lè kúrò nílé ọkọ gan kò lè dúró kọ́kùnrin kan ṣayé òun báṣabàṣa.
Bẹ́ẹ̀ ni.
Ó ti palẹ̀ nǹkan ẹ̀ mọ́.
Òun náà ni mò ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ ò dẹ̀ lè ní shock absorber nítorí pé, wọ́n sọ pé love your neighbor as yourself ni.
Ah.
Kò ṣe more than yourself.
Bẹ́ẹ̀ni.
My head first. Àwa náà la máa ń sọ wípé tó bá ti di pé ó ti fẹ́ mú okùn ẹ̀mí èèyàn dání, kó tètè ya bẹ́sẹ̀ ara ẹ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni. Kò fẹsẹ̀ fẹ́ ferege.
Ṣùgbọ́n kó tó di pé ó máa dé gbogbo ìgbà yẹn, wọ́n ní prevention is better than cure.
It's better than cure.
Tí a bá ti tètè wò ó, kí ni mo fẹ́ lọ bá nínú ilé yìí? Tá a dẹ̀ jẹ́ kí ìfẹ́ ru bò wá lójú, ó máa better. Kó kúkú pẹ́ as a single sister.
Ah ah.
Ó better ju kó ti lọ, kó tún wá kúrò ńbẹ̀.
Tòkunbọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Tó sábọ̀. Ó dá orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá ti yín. Kí ni kí n ṣe tá a fẹ́ sáré sọ̀rọ̀ nípa ìtorí àsìkò wa ti sáré léni. Lọ́jọ́ mi a tún máa mẹ́nu lọ sí apá bẹ̀yẹn torí apá ibi tí à mẹ́nu dé nínú ọ̀rọ̀ yẹn ó pọ̀, ó pọ̀ rẹpẹtẹ.
Ó sì pọ̀. Ó sì pọ̀.
Ṣùgbọ́n àsìkò wa pàápàá ó ń sáré. Kí ni kí n ṣe tá a máa sọ lọ́sẹ̀ yìí? Ó ní ṣe pẹ̀lú ọ̀dọ́mọbìnrin kan tó ní òun ní issue pẹ̀lú ọkọ òun. Kálukú dẹ̀ lọ nílọ tiẹ̀, tí bí ọmọ méjì. Ó ní òun wá rìn bẹ̀sẹ̀ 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 bẹ̀sẹ̀. Òun tún wá pàdé ẹni kan tó jẹ́ ọmọ ìlú òun, tóun náà ti bí ọmọ bóyá méjì, tí ìyàwó tiẹ̀ náà ti lọ, tó dẹ̀ wá fìfẹ́ hàn òun.
Okay. Ẹni máa kú pàdé ẹni máa pa.
Ẹni wọ ọkọ̀ ń pẹ̀dẹ̀ ní wáyà. Tó dẹ̀ wá fìfẹ́ hàn òun, tí àwọn dẹ̀ ti bẹ̀rẹ̀ àníyàn pa lọ. Òun nífẹ̀ẹ́, ó farabalẹ̀, ó ń tọ́jú òun ṣe. Àwọn tí jọ ń date for one year.
Wípé ṣàdédé tó kàn kú kékeré, ó ti propose sóun gan, òun ti gbà láti fẹ́, káwọn kan ṣègbéyàwó ló kù. Òun wá discover pé obìnrin tó bímọ fún tó lọ, ọ̀rẹ́ òun ni. Ọ̀rẹ́ ẹ̀ tó mọ̀ dáadáa. Wọ́n á ní pé òun wá wò pé, ah, ojú wo, etí wo ló ń bá òun gbọ́ kó òun wá kó sínú ilé tí ọ̀rẹ́ òun ti kó kúrò.
Ah.
Ó ní kẹ́yìn ọmọ Nàìjíríà kẹ́ ẹ là òun lọ́yẹ̀ pé kí ni kó ń ṣe, kí ni kó ṣe. Ká bẹ̀rẹ̀ lọ́dọ̀ tí.
Ṣé ọ̀rẹ́ yẹn náà ti fẹ́ ọkọ mi àbí?
Ẹ bó ṣe sọ, ó ní lóòótọ́ ọ̀rẹ́ òun yẹn ti lọ fọ́kọ mi, ó ti wà nílé ọkọ mi, ó ti bá tiẹ̀ lọ because tán ní wọ́n ti jọ part, at least ó ti ń lọ bí ọdún 2 3.
Ah. Well, mi lè ṣẹ̀ṣẹ̀ máa sọ pé kó lọ gbàdúrà sí i, kó lọ ṣe, torí mo mọ̀ pé èèyàn tó ti rìnrìn àjò ilé ọkọ kan rí kò tún ní fẹ́ kó sínú páńpẹ́.
Ó gan ló ṣe é béèrè lọ́wọ́ gbogbo èèyàn pé kó ràn òun lọ́wọ́.
Ó ṣeé ṣe kó ti lọ ṣe gbogbo àwọn à ń gbàdúrà sí i, à ń wádìí, kó dẹ̀ sọ pé ọ̀nà wà ń bẹ̀. Tó bá sọ pé ọ̀nà wà ń bẹ̀, ibi tí á jẹ́ pé ibi tí lucky ẹ̀ wà nìyẹn o, torí èmi kò fẹ́ ká fojú pé torí wọ́n jọ̀rẹ́ ni. Ọ̀rẹ́, mi ì lè rò pé wọ́n jọ̀rẹ́ kòríkòsùn. Torí tó bá jọ̀rẹ́ kòríkòsùn, á ti mọ ọkọ ara wọn, á ti mọ̀ pé kíní.
Á ti mọ ọkọ ara wọn.
So ibi tọ́lọ́run fẹ́ yọ̀ǹda ẹ̀ sí nìyẹn. Ní ọ̀dọ̀ tèmi o, ibi tọ́lọ́run fẹ́ yọ̀ǹda ẹ̀ sí nìyẹn. Tó ṣe é ṣe kó jẹ́ pé Ọlọ́run fẹ́ kán jọ fọtọ́, kán jọ
Kán jọ tọ́ pọ́nrán kan náà o. Mo fi gbogbo ẹnu.
So á dẹ̀ jẹ́ pé ọmọ ọ̀rẹ́ mi wà níbí, ọmọ ọ̀rẹ́ mi wà níbí. Kò sí pé a fẹ́ ṣèkà fúnra wa kankan bẹ́ẹ̀.
Èmi tí ká ká tiẹ̀ fi jóná, ká tiẹ̀ fi ojú inú wò, ká tiẹ̀ pé because má yẹ kí n parọ́ fún ẹ, sórí àwa èèyàn dúdú, aburú gan.
Bẹ́ẹ̀ni.
Ṣó mọ̀ pé pọ́nrán kété tí obìnrin tó lọ yẹn tó bá mọ̀ pé ọ̀rẹ́ òun ni ó wà nínú ilé ọkọ ẹ̀ tẹ́lẹ̀, ó lè gbógun dìde.
ọkọ tóun fẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ó lè bẹ̀rẹ̀ sí ní gbógun dìde kó ní ó gbọ́kọ òun ni, ó ṣe ni, ó mọ̀ ni.
Wọ́n á dálẹ̀, wọ́n á tún ṣá, àwọn èèyàn á bí now, ṣé kò lọ́kọ títí ẹ ni?
Èmi tí ẹ̀ ń wò pé kí ló máa ń ṣàwọn èèyàn wa ná. Ṣé kò tiẹ̀ yẹ kó wò pé à, Ọlọ́run tiẹ̀ ṣe òun ti rẹ́ni tá bá òun tọ́jú àwọn ọmọ tòun.
Òun náà ni mò ń sọ, àwọn ọmọ tòun, òun ni mo fi ní wọ́n á jọ tọ́jú ọmọ ara wọn ni.
Ilé làwọn ọmọ òun wà.
Náà wà, òun náà ni, ilé náà wà. So my dear sister, tí Ọlọ́run bá ti sọ pé ọ̀nà wà fún yín níbẹ̀, ẹ mọ̀ kúkú mọ̀ pọkọ ẹ̀ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kò sí pé kinní kan ṣẹlẹ̀ dẹ̀ ń pakọ̀ ńbẹ̀. Kódà gan, bí ẹ tí ì rí sójú pé òun ni ẹ ṣe bíi pé ẹ tí ì mọ̀. Ọjọ́ tí rìn bá pa yín pé, ẹ́, lágbájá, so ìwọ ni.
Ah. Èmi tí ẹ̀ ń sọ, nǹkan tèmi tí ẹ̀ ń béèrè ni pé tó bá jẹ́ pé ẹ ti lóyún ńkọ́?
Ṣé máa wá lọ ṣẹ́ ìdànù ni?
Ṣé máa sọ pé ẹ fẹ́ ṣẹ́ oyún?
Ẹ̀yin tẹ́ ti rìnrìn àjò kan tó jẹ́ pé àjò bọ̀ gidi ní Ọlọ́run wá ní pé kẹ́ rí ibi dé sí.
Tó kù, tó ké bọ̀, tó jẹ.
Ah, so kíní yẹn dẹ̀ ti affect àwọn tó rìnrìn àjò ìfẹ́ kan tí mo mọ̀ náà tó jẹ́ pé ọ̀dọ́mọbìnrin yẹn ó ti fẹ́ ọkùnrin kan. So later ẹni tó wá rí ọ̀rẹ́ wá láwọn méjèèjì nítorí pé ọmọkùnrin yẹn mọ̀ pé ọ̀rẹ́ òun ti fẹ́ ẹni yẹn rí.
Ó filẹ̀.
Ó wá filẹ̀, ó ń ṣiyèméjì, ó ń ṣiyèméjì, ó ń ṣiyèméjì pé ọ̀rẹ́
Lọ́dọ̀ ọkùnrin ó tẹ̀, ó yá kíákíá.
Ó ń ṣiyè, ọmọkùnrin yẹn, ó ń regret dèní pé òun ò fẹ́ ọmọbìnrin yẹn ni.
Wọ́n ní àjẹkù ọ̀rẹ́ ẹ̀. You see? You see?
Ó ń regret di èní pé òun ò fẹ́ ni.
You see?
So torí ọmọkùnrin tó wò pé bí a torí ẹ̀ kò ní kàn ṣe.
Kò ní kàn ṣe.
Nígbà tí wọ́n dẹ̀ ń dẹnu ìfẹ́ kọ́ yẹn, ìyẹn ti lóun ò fẹ́ mọ́. Ó ti lóun ò fẹ́ mọ́. So ó ń dùn dè ní pé ayé òun ò bá dáa ju bó ṣe wà yìí lọ, ká ní pé ọmọbìnrin yẹn lòun padà fẹ́. So àwọn nǹkan míì wà tẹ́ pé a nílò láti fi sentiment sí. Tá bá ti jọ jókòó, tá ti jọ wò pé arábìnrin kan ti rí báyìí tẹ́lẹ̀, arákùnrin nǹkan ti rí báyìí tẹ́lẹ̀, kó má jẹ́ pé lẹ́yìn ìgbà yẹn, irú obìnrin yẹn náà ń sìn tó jẹ́ pé ọkọ ọ̀rẹ́ kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, kóun náà fi ọjọ́ iwájú kún o.
Bẹ́ẹ̀ ni.
Torí tó bá rántí àkórí kan tá a ṣe pé ibi téèyàn ti bímọ sí tẹ́lẹ̀, kí obìnrin lọ kí wọ́n bẹ̀, ẹnlẹ́ ń bẹ̀ yẹn lásán, a sọ pé ó lè gbaṣọ lára èèyàn.
Dáadáa.
Kóun náà ti fi kún pé anything can happen o.
Say what, say what?
Later o, ó dẹ̀ lè má ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Anything can happen.
Ó lè má ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Torí ká má sí ilẹ̀ adúláwọ̀ gan bọ̀, ká sọ pé ilẹ̀ adúláwọ̀ la wà yìí. Ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tí obìnrin yẹn sì máa padà wá sílé yẹn, bóyá ó wá kí wọn. Àbọ̀ ọmọ fẹ́ ṣe ìyàwó tó tún jọ̀rẹ́ ẹ̀.
Tó tiẹ̀ tún jọ̀rẹ́ ẹ̀. Ó yìí máa invite ọ̀rẹ́ ẹ̀.
Ọ̀rẹ́ mi.
Ó yìí
Ṣé ń tọ́jú daddy wa?
Hey, oh my God.
Nǹkan ṣe.
Gbogbo orúkọ tí ọmọbìnrin yẹn ń sá fún
Tó ń sá fún nìyẹn. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé ibẹ̀ ni ilé ẹ̀, ó máa faramọ́ a lot of things. Torí pé kíní kan ò ṣẹlẹ̀ rí, kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ rí.
Báyà fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni.
A fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni.
Ṣé àti rí ọ̀rẹ́ gan tó pilẹ̀ lọ gbọ́kọ rẹ̀ tó dẹ̀ fẹ́ gbé?
Tó dẹ̀ fẹ́ gbé.
Tó wọ́n fẹ́ra wọn dọjọ́ ogbó.
Bẹ́ẹ̀ ni.
Marriage yẹn too peaceful. In fact, ó peaceful ju ti ọ̀rẹ́ alákọ̀ọ́kọ́ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ju ti ẹni tó lọ́kọ lọ.
Tó lọ́kọ gangan lọ, bẹ́ẹ̀ ni.
A máa wojú Ọlọ́run pé Ọlọ́run, báwo lẹ ṣe ń ṣe báyìí gan?
Báwo lẹ ṣe ṣe báyìí? Àwa má rí di mystery of life, mystery gidi ni.
Eléyìí tí ò da o. Tí ò da ò da o.
Kò dáa.
Kò dórúkọ méjì Àtúbọ̀tán wà o.
Ọlá yìí tí ò da ò da. Ó wà ń bẹ̀. Èyí tó
Irú woman tá a sọ pé ó fẹ́ gbé, ó ṣe gbá, ó ṣàwo yẹn náà, ó sì pàpà jẹ gbá ẹ o.
Ó máa jẹ́ gbá ẹ.
Ó pàpà jẹ gbá ẹ o.
Èyí ó fẹ́ gbé yẹn, ìkan ti ṣẹlẹ̀ rí. Tó jẹ́ pé Kaduna, wọ́n padà wá s'Èkó, wọ́n fi ìyàwó àkọ́kọ́ lẹ̀ s'Èkó, àwọn ọkọ àti ìyàwó.
Wọ́n sá lọ Kaduna.
Ọ̀rẹ́ ìyàwó, gbogbo Kaduna náà wà. Ọ̀rẹ́ ìyàwó wá, ó wá s'Èkó àtọkọ tuntun, wọ́n á bẹ̀rẹ̀ life mi àti ọkọ náà ti ìyàwó àti ìyàwó tuntun tó jẹ́ ọ̀rẹ́ first wife. Wọ́n padà wá s'Èkó, wọ́n wá bára wọn gbé títí, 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 títí tó fi dàgbà. Ìyàwó tó jẹ́ ọ̀rẹ́ ìyálé, tó jẹ́ ọ̀rẹ́ ìyàwó, ó wà lọ.
Òun wà ní Kaduna.
Òun wà ní Kaduna.
Ṣé òun náà wá fọwọ́ sí ìgbéyàwó fún wọn?
Kò ní chọ́n fọwọ́ sírú ẹ̀ ni. Mo mọ̀ bóyá okùn ẹ̀mí ẹni ẹlẹ́ni fẹ́ já, ó yá rọra yọ̀ǹda wọn. Ṣùgbọ́n àṣírí Ọlọ́run ó wà ní àwọn ibì kọ̀ọ̀kan tí ò yé èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn dẹ̀kẹ̀rẹ́ tó wọ́n wà yẹn tó rò pé àwọn ti mú jẹ.
Wọ́n mú jẹ.
Pàṣán tó ń jẹ, àwọn èèyàn lè má rí.
Dáadáa. Òun náà ni mo sọ pé àtúbọ̀tán tẹ̀, àtúbọ̀tán gègèrísẹ̀ ẹni tó bá ṣe ibi ló wà. Gègèrísẹ̀. Torí mo fẹ́ bi ẹ́ pé irú ọkọ yẹn ń sìn kò róbìnrin míì mọ́ àfọ̀rẹ́ ìyàwó ẹ̀.
Kò yé wa, irú ẹ̀ ń ṣẹlẹ̀ dáadáa, kò yé wa.
Ayé mà níkà o, ayé burú o.
Kò tí ẹ̀ yé wa.
Ẹ dákun, arábìnrin yìí, tí ẹ̀yin bá ní èròǹgbà kan tàbí méjì tó yàtọ̀ sí èyí táwa ti sọ lórí ètò, bóyá ẹ̀yin fẹ́ sọ fún pé kó tiẹ̀ má fẹ́ ni àbí nǹkan kan, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa, ká gbé e yẹ̀ wò, ká gbé e yẹ̀ wò.
Àbí k'Ọlọ́run ṣàánú, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé.
Ẹ ṣeun lórí ètò lẹ́nu, jẹ́ ká máa fi lè dágbére. Àbọ̀ ṣẹ́jú, àsìkò wa ti sáré.
Ẹ̀yin èèyàn wa, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá. Kí gbogbo àtẹ̀jíṣẹ́ yín kó máa bọ̀ lórí gbogbo ẹ̀rọ alátagbà tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán ti Kaftan Television Yorùbá. Ẹ fẹ́ gbéṣẹ́ wa, ẹ fẹ́ polówó ọjà, ẹ fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ fẹ́ bá Ayọ̀ǹgbénú sọ̀rọ̀, ẹ lọ sórí ẹ̀rọ alátagbà TikTok, Instagram @ayọ̀ǹgbénú_alága. Ká wá fi ire àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la nígbà tí ọlá máa máa bá wa kásẹ̀ ètò náà ńlẹ̀. Finally, finally.
Finally, finally. Ẹ̀yin ará ilé, ẹ ṣeun nítorí pé ẹ ti bu omi ọgbọ́n mu náà pẹ̀lú wa lórí ètò lénìí. Ẹ ṣe àdúpẹ́ gan ni, a ní jọra wa lójú bá ti máa ń sọ. Ẹ sì mọ̀ pé láìsí ẹ̀yin kò sì sí àwa náà ni. Orúkọ tèmi ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Aya Olúwaṣeun fún mi. Aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Tẹ bá fẹ́ bá èmi náà pàdé, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @OnabajoOlawale. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá. Ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí tá sì máa fún yín ní èsì tó dáa. Bá tí wọ́n sọ pé ire àtayọ̀ la pàdé láàárọ̀ ọ̀la, ẹ jẹ́ àjọ máa juwọ́ sáwọn ará ilé pé ó dàbọ̀.
Ó dàbọ̀, ó dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀. Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan